Ẹ̀yin tí pé wíwá láì dá o. Àmọ́ iyo, àmọ́ iyo, àwa mọ̀ ìyá àtún ìmọ̀ o. Ẹ̀yin tí pé wíwá láì dá, gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Ẹ̀yin tí pé wíwá láì dá o. Àmọ́ iyo, àmọ́ iyo, àwa mọ̀ ìyá àtún ìmọ̀ o. Ẹ̀yin tí pé wíwá láì dá, gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Bàbá tí ọ̀dá, bàbá tẹni jẹ́. Gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Àbí láti bá wọn lọ́tẹ̀. Gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Ẹ̀yin tí pé wíwá láì dá o. Àmọ́ iyo, àmọ́ iyo, àwa mọ̀ ìyá tún ìmọ̀ o. Ẹ̀yin tí pé wíwá láì dá, gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Ó ṣe mo dúpẹ́ kọ́ mẹ́ta àìdáre òwe ẹsẹ̀ tó ń jẹ́ Déwálé. Aláàjì Wàsíù bàbá mi ná. Kára ó sọ ọlọ́run ọba tó tó. Bàbá lókè tí mo mọ̀ ẹ́ máa ṣe bírí. Rere ló ṣe láti àìdé o. Tàbá lóhun tó bá rú wa lójú. Sọmọ ìjọba mi o. Ẹ jẹ́ ká kúlẹ̀ síwájú Ọlọ́run ọba. Kára wọ́n fẹ́ lẹ́dùnmáà tó dá wa sáyé. Tìtorí kìíní. Ọmọ ibùdó yà àdámọ̀. Ìbáṣepọ̀ ṣẹlẹ̀ àwọn ọba ni. Wọn ò ní rájò sílé ayé o. Bàbá lókè tí mo mọ̀ kò ṣe bírí. Rere ló ṣe àti àìlè o. Ìbùrù yá dàmọ̀ múráyé wẹ́sẹ̀ Musa. Ẹ má fojú dàyé o èèyàn mi o. Àní aláwọ̀ ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Ọlọ́run ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Gbogbo irọ́ ti yẹ pa, gbogbo èké ti yẹ jẹ, ọ̀nà ìbàjẹ́ tẹ̀lé òṣìṣẹ́ ọlọ́run ọjọ́ yìí. Ọlọ́run ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Ọlọ́run ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Gbogbo irọ́ ti yẹ pa, gbogbo èké ti yẹ jẹ, ọ̀nà ìbàjẹ́ tẹ̀lé òṣìṣẹ́ ọlọ́run ọjọ́ yìí. Ọlọ́run ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Ọlọ́run ọjọ́ yìí. Àṣebàjẹ́ ọlọ́run ọjọ́ yìí o. Gbogbo irọ́ ti yẹ pa, gbogbo èké ti yẹ jẹ, ọ̀nà ìbúrú tẹ̀lé òṣìṣẹ́ ọlọ́run ọjọ́ Ọ̀rẹ́ mi bá dìrú Sanda Mustapha ó ṣe. Ìkòròdú oríwù ọmọ ẹ̀lùkù mẹ́jẹ. Ọkọ̀ ìdáyà tù ní ẹ bá mi kọ́ ọmọ dáadáa. Àwọn ẹlẹ́wà mi ìdáyà. Màmá Sẹ̀kínà tù ní akúlẹ̀ ìjú. Ọkọ̀ kàfílà alájà ọmọ ìdí ńlá. Àbúrò Sẹ̀kínà tù mí o. Aya kí sọ̀rọ̀ mi màmá láì. Ṣẹ́rífà alájà mi kọ̀ ọmọ dáadáa. Ìyàwó àmì sì ní kò dúdú. Tálásọ̀ òfin ìpàyọ̀mọdé wálé. Torí ìtàbí, torí àyíké kan mọ́tà bàbá mi lọ. Ikú ní ọlọ́rọ̀ mi o. Àdíyẹ̀mú nírú ó jáde láàrin o. Ikú ní ọlọ́rọ̀ mi o. Alhaji Muniru ó jáde láyé. Ọmọ ọlọ́run ò jẹ́ bàbá owó lábí. Owó lábí ká mọ́. Amẹ́ríkà náà ní èyí fúnjọ ọmọ dada kú lédè bàbá wa tó kú. Àdìyẹ ní Muniru mi ti lọ. Ẹ máa fẹ́rẹ́ bí ọ̀kí ní gbọ́mọ́. Ikú paláàánú mi Àyìndé o. Bó bá ti dọ̀rùn súré. Ọ̀rẹ́ ànábì mú ọmọ òjíṣẹ́ lọ́wọ́ bá ní. Mùsùlùmí ẹ̀ kú rọ̀jú. Ẹ̀ka kú lédè ẹni lè tó lọ. Mú nírú bàbá ó lọ. Ọkọ̀ ìsìnmọ̀ alájà àdúyó. Àdúní ẹ̀kú lédè àdúrà mú nírú tó kú. Ọkọ̀ alájà àgbà ẹ máa kú lédè ẹni lè tó lọ. Kí ni o ti gbé ní dúkìá ọmọ? Ìwà ni gbé ní dúkìá ọmọ. Ẹ̀sìn ló ń gbé ní dúkìá ọmọ. Bẹ́ẹ̀ ló ń gbé ní dípò tó ga o. Kí ni ṣe bá ọkùnrin sọ́ba mímọ́? Ọ̀rẹ́ ànábì fún ọmọ àdìyàdé o, bó dọ̀rùn sọ̀rùn rẹ̀. Àlàájì fún nírú bàbá owó lọ́bí. Bàbá Alájì ká nírú mi o. Bàbá mi Sàìdì, bàbá báwa. Bàbá ti jáde ní ìṣẹ́wù láti ṣe kan. Ìyá bàbá alájà kan. Bàbá mi tọ́ ibù mi o. Bàbá Bùbá mi ní àyíjáde ò sí ìdìbò mi ńkọ́. Bàbá Fújì kan mẹ́ta àyíjáde òwe ẹsẹ̀ tó ń jẹ́ wálé-wálé. Bàbá ìyá kẹta bàbá lórí òlé kọ́. Ẹ máa fẹ́rẹ́ bí ọ̀kí ní gbọ́mọ́. Alhaji Muniru gbọ́dọ̀ sùwé. Apá ọ̀tún wà lọ́bí kò yòókó sí. Rere tó gbélé ẹ̀ ṣe, èmi ò jẹ́ gbàgbé Àyìndé o. Alhaji Muniru ó máa ti lọ. Ó dàrí kankan ó tún dojú ẹ̀ lá. Ká tó tún ríra wa. Àdìó bàbá wò làbí ní ìsúré lọ́rùn. Ikú tó pàdé ọmọ onírú mi o, lọ́pàá Múdàṣírù mi ọmọ bàbá.
Mi ìyàwó òkúndé ìbísọ̀ mi ní ọ̀run rẹ̀